Ẹ já kíra wa kú ọjọ́ méjì mẹ́ta, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti máa wò wá. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Barrister Idán náà ló ń kí n pé ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Counselor Arena náà la tún wà bí ìṣe wa. Kí làwọn nǹkan tá ń gbé yẹ̀wò ní Counselor Arena? I feel need introduction láàrin ìjà fẹ́ni tó ẹ̀sẹ̀ ń bá wa pàdé fún ìgbà àkọ́kọ́. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn èèyàn là ń gbé yẹ̀wò ní àyín, yálà láti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì ń bẹ, tàbí láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro táwọn èèyàn yẹn ń kojú, láti fún ọ nímọ̀ràn, láti fún ọ ní ọ̀rọ̀ ìyànjú náà ni Counselor Arena ń lọ wà fún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbéyẹ̀wò ń bí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti jíròrò lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ràn láti fún àwọn èèyàn wa lọ́lọ́kan ọ̀jọ̀kan lélẹ̀, tó túmọ̀ sí wípé kò sẹ́ni tí gbọ́n tán, kò sẹ́ni tí ò lè bára rẹ̀ nípò kan tàbí kejì. Onílárí ẹ̀dá tọ́mọ̀lá ò sí. Ẹ̀yin tí ẹjọ́ olólùfẹ́ wa tẹ́ ń wò wá náà, Ọlọ́run ní jẹ́ ká burú ṣe wá o. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní dúníyàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń lọ láàrin ìgboro, ẹni ọkàn lọ́mọ àbúrò ní kàn wá ńlá ṣe Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, Barrister Idán náà lórúkọ mi, agbẹjọ́rò àgbà ni mí, senior advocate of my room, barrister kan ṣoṣo tí wọn ò call sí bar tọkọ̀ ọ̀la rẹ̀ sí bar. Èmi nìkan kọ́ ni ń ṣètò. Oríṣiríṣi àwọn èèyàn ńlá tí jọ ń tukọ̀ ètò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà látúnjọ tukọ̀ ẹ̀ síwájú. Ṣùgbọ́n lọ́wọ́ tó mi right now, òun náà ni ọmọkùnrin kan tí yóò dárúkọ rẹ̀. Báńkì àwọn èèyàn wa tí ń gbọ́ wá ń lé kó sì dárúkọ rẹ̀.
Orúkọ tèmi ni Adékúnlé Alex Adédàmọ́lá.
Lọ́wọ́ àlàáfíà mi, òun náà ni ọmọbìnrin ń bẹ̀.
Orúkọ tèmi ni Abdulaziz Ganiat Wọléọlá.
Àti Ganiat àti Alex náà ni àjọ tukọ̀ ètò yìí lónìí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n gbọ́ àlàáfíà mi wọlé. Ganiat, kí ni tí ń bẹ ní ọwọ́ rẹ̀? Jẹ́ kí a mọ̀ ń tó wà nínú ẹ̀.
Nǹkan tó wà ní báyìí sọ báyìí pé, "My boyfriend always loses things. He is careless and irresponsible. I love my boyfriend very much. We've been dating for a year and it hasn't been easy. I know it's not supposed to be, but my boyfriend always says I make him feel dumb and like I am better than him. Earlier today, we got into a fight because he lost my keys to my car. He's been having car trouble, so I've been letting him use my car. No problem. He always loses things: wallets, keys, headphones, just stuff. And during the argument, he keeps saying, 'Why are you so mad and bringing up that I lose my things? It is my stuff, not yours.' I get that, but I don't. I love this man and I want to be with him for the rest of my life. But I want to make him understand that I am concerned with how careless, irresponsible, and absent minded he is. He says nobody but me and his mother make him feel this dumb, and I hate that. I can see his mother making him feel this way, and it's the last thing I want to make him feel. I don't mean to bring him down, and he says I say little things that make him feel this way. I asked for examples, but he couldn't give any. Fast forward, we went drinking to look for the keys. He thought he may have left them on top of the car while getting gas for my car. His car is down, but we drove his mom's car to look for my keys. While arguing, I am angry, not because my keys are lost, but because he always loses stuffs. And the one time I left him drive my car, he loses my keys. I am angry because I want him to be better about this type of stuff. I always try to help him be more organized and mindful. I beg him to be mindful. I mess up because I said something fucked up. I said, 'How is your attention span that short? You need to get that checked.' I realized I really shouldn't have said that, and I've been trying to apologize, but he struggles with low self-esteem, and he has told me that he thinks it's not normal and something is wrong with him. I guess I just want to advice on what to do. All he can understand is that what I said was so fucked up. What it is, and I understand, I know it is. But it's just so careless and irresponsible, and it's so frustrating because I want to be with him, but I am younger and I feel like I am the more mature one in this relationship."
Okay. Wá ní ìkékúrú, mo fẹ́ kó bá wa summarize ẹ̀, nǹkan tó kà jáde yẹn ní kékeré.
Nǹkan tí girl yìí ń try láti sọ ni pé òun àti boyfriend òun, àwọn tí ń date for like a year now, but àwọn nǹkan ò lọ déédéé. Guy yẹn, tí ò bá sọ nǹkan nù lẹ́yìn, ó máa sọ nǹkan nù lọ́la. He is not matured.
Hmm? Bátìrì ẹ̀ ti lọ.
Bátìrì tuntun wá. Ibi tí wàá ti yá gan wà lọ. A máa tẹ̀síwájú ni o. Ibi tó ti bẹ̀rẹ̀ tàbí ibi tó ń ti bẹ̀rẹ̀, yeah. Ibi tó wàá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣé bó cut? Okay. Now, Ganiat, jẹ́ ká mọ̀ nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
My boyfriend always loses things. He's so careless and irresponsible. I love my boyfriend very much. We've been dating for a year and it hasn't been easy. I know it's not supposed to be, but my boyfriend always says I make him feel dumb and like I am better than him. Earlier today, we got into a fight because he lost my keys to my car. He's been having car trouble, so I've been letting him use my car. No problem. He always loses things, wallets, keys, headphones, just stuff. And during the argument, he kept saying, "Why are you so mad and bringing up that I lose my things? It's my stuff, not yours." And I get that, but I don't. I love this man and I want to be with him for the rest of my life. But I want to make him understand that I am concerned with how careless, irresponsible, and absent minded he is. He says nobody but me and his mother make him feel this dumb, and I hate that. I can see his mother making him feel this way, and it's the last thing I want to make him feel. I don't mean to bring him down, and he says I say little things that make him feel this way. I asked for other examples, but he couldn't give any. Fast forward, we went driving to look for the keys. He thought he may have left them on top of the car while getting gas. My car doesn't need key in ignition. His car is down bad, so we drove his mom's car to look for my keys. I am angry not because my keys are lost, but because he always loses stuff. And the one time I let him drive my car, he loses my keys. I am angry because I want him to be better about this type of stuff. I always try to help him be more organized and mindful. I beg him to be mindful. I mess up because I said something fucked up. I said, "How is your attention span that short? You need to get checked." I realized I really shouldn't have said that, and I've been trying to apologize, but he struggles with low self esteem, and he has told me that he thinks he is not normal and something is wrong with him. I guess I just want advice on what to do. All he can understand is that what I said was so fucked up, which is, and I understand, I know it is, but it's just so careless and irresponsible, and it's so frustrating because I want to be with him, but I am younger and feel like I am more mature one in this relationship.
Ok, kó lè bá rọrùn fún wa, kó sì rọrùn fáwọn tí ń wò wá, mo fẹ́ kó bá a summarize nǹkan tó kà jáde yẹn ní kékeré.
Okay. Nǹkan tí girl yìí ń try láti sọ pé òun àti boyfriend òun ti ń date for like a year and nǹkan ò dẹ̀ lọ déédéé. Pé tí boyfriend òun tí ò bá sọ nǹkan nù lénìí, á sọ nǹkan nù lọ́la. Pé ó wá dijọ́ kan òun fún ní gbé mọ́tò òun fún torí pé mọ́tò tiẹ̀ wà faulty. Gbà tó dé, ó ti sọ key nù. Boyfriend ẹ̀ dẹ̀ máa ń feel less of himself because girl yẹn máa ń ṣe bíi pé òun dáa jù lọ.
Tàbí òun mọ̀ jù lọ.
Bẹ́ẹ̀ni.
Ok, nítorí kà bẹ́ẹ̀ náà nìyẹn.
Yes.
Right, Alex.
Yes, sir.
As a man, kí ló lè mú èèyàn máa sọ nǹkan nù always? Kí ni ìwọ rò pé ó lè fà á tí wọ́n fi ń sọ nǹkan nù? Tó bá jẹ́ kọ̀ọ̀kan ló ń sọ nǹkan nù, it's another case, but in this very case, almost everything ló máa ń sọ nù. Ó ti sọ wallet nù rí, ó ti sọ kọ́kọ́rọ́ nù rí, ó ti sọ nǹkan nù rí, ó ti sọ gbá nù rí, ó ti sàwó nù rí. Kí ló rò pé ó lè fà á?
Nǹkan tí mo rí níbẹ̀ ni pé ó lè jẹ́ pé bóyá most times tó bá ń sọ àwọn nǹkan yẹn nù, bóyá ọ̀tọ̀ ní nǹkan tó ń rò, àbí kò kí ń concentrate, tàbí kó jẹ́ pé ìyàwó ẹ̀ tó máa ń jẹ́ kó feel like pé kò competent tó láti Kò worth anything rárá, tàbí kò competent láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
kò worth.
So ó lè jẹ́ pé ìyàwó yẹn gan ló ń fà á bó ṣe máa ń feel too big jùlọ, pé òun mọ̀ jùlọ, òun ṣe jùlọ. Ó lè jẹ́ yẹn gangan ló ń kó ìpayà sí lọ́kàn sometimes tó fi máa ń sọ àwọn nǹkan yẹn.
Alright, Ganiat, kí ni ìwọ rò pé ó lè fà á? Sọ̀rọ̀ pé Ìṣesí ìyàwó ẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú sísọ nǹkan nù?
Mi ò rò pé ìyàwó yẹn ló fà á, because nǹkan tí guy yẹn sọ ni pé girl yẹn máa ń ṣe bí i pé òun ló dáa ju òun lọ, kò ń ṣe pé nǹkan tí girl yẹn máa ń ṣe ni.
Ok, ó máa ń ṣe bẹ́ẹ̀. Now, psychologically, medically, àwọn ọ̀jọ̀gbọ́n jẹ́ kí kinní kan yé wa wípé oríṣiríṣi ni ìrònú wa. Gbogbo ẹ̀dá dẹ̀ ló máa ń nígbàgbọ́ wípé òun gbọ́n. Now, wọ́n já kó yé wa pé àwọn ọmọ kan wà tó yẹ pé ẹ lè fagídí bá sọ̀rọ̀. Tẹ́ bá fagídí bá wọn sọ̀rọ̀, òye ò ní yé wọn rárá. Ẹ máa ń láti lọ tù wọ́n. Ẹ mọ̀ pé àwọn òyìnbó, àwọn láwọn ìwà kan, wọ́n máa ń test ọmọ wọn dẹ̀ kì í sábà nà ọmọ. Ṣùgbọ́n àwa ń bí báyìí, ibi báyìí ni wọ́n ti sọ fún wa wípé wèrè tí ń bẹ láyọ̀ ọmọdé, ẹ̀gbà la fi yọ. Meanwhile, àwọn tó mú religion wá fún wa, wọn ò kì í nà ọmọ tiwọn bẹ́ẹ̀. Bó bá nà ọmọ ní London, tó nà ọmọ l'Amẹ́ríkà, ọmọ lè pọlọ́pàá tí ó fọlọ́pàá mú bí ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n lè gba ọmọ kúrò lọ́wọ́ ẹ̀ kan sọmọdọmọ ìjọba wọn nítorí pé ò mọ iyì ẹ̀. But àwọn náà gbé Bíbélì wá fún wa tán ní ká máa kà á, àyọ̀ ọmọdé ni wèrè dì sí, ẹ̀gbà tẹ́rẹ́ ló ṣe yọ. Well, that is another case. Now, in this very case, to the best of my own understanding, oríṣiríṣi nǹkan ló lè fà á tí èèyàn fi lè máa sọ nǹkan nù. Àkọ́kọ́, tí èèyàn bá ní pòròrò ọkàn, bí Alex ṣe sọ lẹ́ẹ̀kan pé bóyá lóríṣiríṣi nǹkan tó ń dà á láàmú lọ́kàn. Now, question tí n bá wá béèrè ni wípé sójoojúmọ́ náà lèèyàn máa máa ní pòrúurú ọkàn? Kí ló ń ponú èèyàn always tó fi jẹ́ pé any slight thing téèyàn bá mú dání, ó máa misplace ẹ̀? It doesn't make any sense. Ẹlẹ́ẹ̀kejì ni iye ẹni yẹn, iye rẹ̀, I mean sense ẹ̀, ó lè jẹ́ni tó ń gbàgbé nǹkan, because nílé ìwé tán bá ń kọ́ ọmọ, àwọn ọmọ kan wà tó yẹ pé bọ́n ṣe ń kọ́ wọn, ó ṣe ń glue mọ́pọlọ wọn. Àwọn kan wà tó yẹ pé bó ṣe ń gbé tí ọ̀tún wọlé ló ṣe ń gbé tí òsì jáde. So now, ó ní àwọn ibi tí wọ́n ti ń gbàgbé nǹkan, ó láwọn èèyàn tó jẹ́ pé wọ́n yára máa ń gbàgbé nǹkan. So to the best of my understanding, kì í ṣe inferiority complex per se, gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn ṣàlàyé, ló affect bọ̀bọ̀ yẹn, because kì í ṣe gbogbo ọ̀nà ló fi wà inferior. And again, tá a bá wò dáadáa, kò sí obìnrin tó like ọkùnrin tí ò ní wà in control. Obìnrin nídìí ẹni tó máa control wọn, tó wà mature jù wọ́n lọ, tó lè guide wọn. Tó yẹ pé tán bá ń ṣe, obìnrin like ẹni tó máa jágbe mọ́ pé n tó ń ṣe yẹn ò dáa, bó ṣe yẹ kó ṣe lè. Obìnrin fẹ́ ẹni tó máa wà in full control of their life. Now, bọ̀bọ́ yìí ò ní ability láti ṣe bẹ́ẹ̀. Ó lè mú ìyàwó ẹ̀ ní concern, wọn àti ìfẹ́ra wọn lé, ó lè mú fiancé ẹ̀ ní concern nípa ẹ̀. Now, téèyàn bá wá ń sọ nǹkan nù, mo gbọ́ sí bọ̀bọ́ yẹn sọ wípé ṣe bí nǹkan tó ń lò ń sọnù, kì í ṣe tiẹ̀. Ẹni tó sọ wallet nù, wallet, oríṣiríṣi nǹkan ló máa ń wà ń bẹ̀. Nínú wallet, a máa ń ní ATM ń bẹ̀, a máa ń ní ID card ń bẹ̀, a máa ń ní voters card ń bẹ̀, a máa ń ní àwọn important important documents nínú wallet wa. Now, téèyàn bá wá ń sọ wallet nínú gbogbo ìgbà, that means ó máa wáàyè láti lọ máa béèrè fún ID card almost every time, national ID almost every time, ATM almost every time. Àwọn document kan bẹ tó yẹ pé once in the lifetime ni wọ́n. Tó bá ti sọnù, ó máa take a long processing kéèyàn tó rí gbà padà. À ń sọ̀rọ̀ nípa bíi voters card, ó máa gba long process, international passport á gba long process. Now, àwọn document téèyàn gbà jáde ní school, bíi result, bíi certificate, mi ò rò pé ó rọrùn fún èèyàn tó ti gba certificate jáde ní school nísìnyí kó tó padà lọ bóun tó fẹ́ gba same certificate, tàbí ẹni tó ti gba result jáde ní school nísìnyí kó tó padà lọ sí school yẹn kó tó sọ pé òun fẹ́ gba another result. Gbogbo àwọn nǹkan yẹn yẹ kéèyàn wà very very careful about it. Now, ìyàwó ẹ̀ ní concern, ìyàwó ẹ̀ dẹ̀ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Yorùbá ní tí ó bá ti ń ṣe oúnjẹ tá a jẹ rí ìdánilọ́rùn, n tá a mọ̀ rí, n tá a ṣe rí, àjèjì ẹni sì ni. Eléyìí tí ń sọ nǹkan nù almost every time. Tó bá jèmi nìyàwó ẹ̀, kò ní láti lo harsh tone.
Láti address case tàbí láti jẹ́ kí ọkọ ẹ̀ tó feel more inferior, because ó ti ń feel already according to nǹkan tó kà jáde. Now, àwa ní jẹ́ kó tó máa feel more, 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 more. Ìyẹn máa low self esteem ẹ̀, ìyẹn dẹ̀ lè jẹ́ kó weak intellectually. Now, ó ní pé gẹ́gẹ́ bí obìnrin tó nífẹ̀ẹ́, bó ṣe sọ, ó wù ẹ́ láti bá gbé. Àrùn tí dẹ̀ ń ṣe kì í ṣàrùn tí àrùn tí dókítà lè cure tó lè cure ni, táwọn psychologist lè gbà níyànjú lé lórí, but wọn tí ì take step yẹn débẹ̀ lọ́jọ́ kí wọ́n gbé wá sí counselor arena. Now, ní counselor arena, advice ta lè fún wọn ni wípé wọ́n need the psychologist, the guy, but who knows, tán bá sọ fún, ṣé yóò lọ, ṣé yóò fẹ́ lọ? But ọ̀rọ̀ tútù ní yọ obì lápò, líle ní yọ fà lápò. Gẹ́gẹ́ bí obìnrin, ò ní jẹ́ kó kí nǹkan tó ń ṣe yẹn kó affect ẹ̀ púpọ̀ jù. Ò ní fi bú, má fi sọ̀rọ̀ sí, má torí ẹ̀ pariwo mọ́. Ó ti mọ̀ wípé kì í ṣe nǹkan tó mọ̀ mọ̀ ṣe. Ó lè pé jókòó láti béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń fọkàn rò tó fi máa ń gbàgbé nǹkan? Wàá sọ síwájú mí bú ẹ o, mo mọ̀ pé ó máa nídìí. After all, ò kì í ṣọmọdé. Mo dẹ̀ pé ò dẹ̀ lè mọ̀ọ́mọ̀ sọ kọ́kọ́rọ́ nù, because ẹni tó ń sọ kọ́kọ́rọ́ mọ́tò ẹnu kò ní take it easy. Tàbá kan parọ́ tanra lókù, kó jágbàlagbà, kó jọkùnrin náà sọ kọ́kọ́rọ́ mọ́tò ẹnu, èèyàn ní take it easy, because kọ́kọ́rọ́ mọ́tò yẹn, ò mọ position bí tó wà, ṣé ibi tó wà tó máa lè kúrò ńbẹ̀, ṣé proper place tó yẹ kó wà ló wà, so o ti gbé délé kí kọ́kọ́rọ́ tó sọnù, ṣé ta ló wà kí kọ́kọ́rọ́ tó sọnù, báwo ló ṣe fẹ́ move ẹ̀ délé wà stake. So ara èèyàn ní balẹ̀, ọkàn èèyàn ní balẹ̀ ní moment yẹn. But according to nǹkan tí lady yẹn sọ, wọ́n já mọ̀ wípé ignition mọ́tò kò ní ìdí kọ́kọ́rọ́ láti start ẹ̀. Ó possible now, but ó máa ní ìdí kọ́kọ́rọ́ láti lock ẹ̀, láti open ẹ̀. So bóyá tó jẹ́ kí bọ̀bọ́ yẹn rí mọ́tò yẹn gbé délé nìyẹn, kán tó ẹ̀sẹ̀ wá padà lọ síbi tí ó ti repo sínú mọ́tò, bí bóyá bẹ̀ yẹn ni kọ́kọ́rọ́ ti sọnù. Are you getting me? So lélẹ̀ tó túmọ̀ sí wípé ó yẹ kó take it easy pẹ̀lú ẹ̀. Kíní yóò ṣe èsì, ó ti common, ó ti di bárakú. Tó bá ti wá di bárakú bẹ́ẹ̀ yẹn, ọ̀nà àbáyọ náà jọ máa wá, because ìyẹn ò ń ṣe case tó jẹ́ pé èèyàn lè ti torí ẹ̀ ignore boyfriend èèyàn. Ìgbà pẹ́jù là ń mọ̀ rẹ́. Ìgbà tẹ́nìkan bá wà nínú ìṣòro la máa ń mọ value ara wa. Then ẹni tó wá jẹ́ partner ló máa respond sí jù. Now, kí ni nǹkan tó yẹ kó ṣe? Òun fúnra lára ẹ̀ nínú ilé, àṣìṣe psychologist one, kò ní jẹ́ kí boyfriend ẹ̀ máa hold nǹkan tó bá wà important mọ́. Bóyá ó gba document kan wálé, á sáré gbà lọ́wọ́ ẹ̀, àbátọ́jú ẹ̀, tàbí kó sọ fún un pé kó ní safe nínú ilé, bóyá lè tó ní kọ́kọ́rọ́ àti àgbélé tí ò ní kọ́kọ́rọ́, tó lè tó túmọ̀ sí pé immediately tó bá ti ń gba nǹkan, bóyá nǹkan tó wà important, bóyá bíi document, bóyá ID card, á jẹ́ kó máa fi sínú safe yẹn. Ìgbà tó bá fẹ́ lò nìkan ni kó máa mú bẹ̀. From there, ọkùnrin yẹn náà bẹ̀rẹ̀ sí ní adjust. Secondly, tó bá lè advice ẹ̀ káwọn lọ sọ́dọ̀ psychologist, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú èrò, tí wọ́n lè náà lè rí di character èèyàn, tí wọ́n lè sọ nǹkan nípa nǹkan téèyàn ń rò lọ́kàn, bí èèyàn ṣe ìhùwàsí èèyàn. Ó nídìí àwọn yẹn láti yẹ̀wò kí ló fà á. Wọ́n máa ń ṣàyẹ̀wò brain, because brain wa ò ṣiṣẹ́ bákan náà. Wọ́n máa ń sọ pé àwọn kan ní IQ, àwọn kan ní low IQ, àwọn kan ní high IQ. Oríṣiríṣi kinní kan Q ló wà nínú brain wa, tó jẹ́ pé brain wa ò fi ṣiṣẹ́ bára mu. With that, àwọn èèyàn á lè advice ẹ̀, wọ́n á lè tọ́ sọ́nà, wọ́n á lè guide ẹ̀, tó bá jẹ́ wípé ó ṣeé ṣe kó má gbàgbé nǹkan mọ́, kó má sọ nǹkan nù mọ́, because àrùn ńlá ni, kì í dẹ̀ sàrùn ńlá téèyàn bá ti lè manage ẹ̀. Kò sábà sí àrùn tí ẹ̀dá kan ò lè manage téèyàn bá ti ready láti manage ẹ̀. Kò sí nǹkan téèyàn ò lè change kúrò ńbẹ̀. Kò sí nǹkan tẹ́ẹ̀dá kan ń ṣe tí ò lè change kúrò ńbẹ̀, I mean, tí ò lè adapt mọ́ nǹkan míì, tí ẹ̀dá yẹn bá ti ready láti change fúnra lára ẹ̀. Because téèyàn bá ti jẹ́ géńdé tó dúró nídúró wípé you can't advise me, you can't talk to me anyhow, ṣé wọ́n ló bá mi gbélé ayé mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, o lè kọ́ mi mo fẹ́ lólé ayé, ẹni yẹn ò lè adjust. Yorùbá ló dọjọ́ tí wèrè bá mọ̀ wípé wèrè lòun, ìgbà náà lára ẹ̀ yá. Tó bá ti rí pé, ah, kí la sọ ẹ̀ ń ṣe lọ́rùn mi, ara ẹ̀ ti yá nìyẹn. Wèrè máa believe pé òun ṣe nǹkan gidi, wèrè gangan máa pè yẹn gidi ń wèrè. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe rí. Now, ìrìn àjò tó yẹ kí lady yẹn ó rìn, ó ti try as a human being, kìnìún yẹn ti débì ló jẹ́ kó voice out. But like she said, kò ní láti gbé ọ̀rọ̀ lé wọn fún yàn, because tó bá tiẹ̀ sọ fáwọn èèyàn gan, they will just life it out.
Wọn ò understand nǹkan tó ń feel, wọn ò understand nǹkan tó ń mọ ẹgbẹ́ ẹ. Ó wà natural now. Èèyàn lè sọ nǹkan nù now, nǹkan lè sọnù lọ́wọ́ èèyàn náà, ṣó wàá mọ̀ọ́mọ̀ ni? Ìyẹn ló wá ń take up against ẹ̀. So case yín kò fi gbogbo ara nira pàápàá, ṣùgbọ́n ẹjọ́ tó pọ̀ ńbẹ̀, iṣẹ́ tó pọ̀ ńbẹ̀, iṣẹ́ ìwọ tó jó lólùfẹ́ ẹ̀ ni. Like you said, ẹni ní other quality, self esteem ẹ̀ tó low, ìwọ ló lè boost ẹ̀, máa jí ẹ̀ up. In fact, nǹkan bá sọnù lọ́wọ́ ẹ̀ again, jẹ́ kó mọ̀ wípé kò mọ̀ọ́mọ̀ ṣe, wípé ó ṣèèṣì ni. Try láti encourage ẹ̀, má discourage ẹ̀ mọ́. Gbogbo nǹkan kọ́ lè máa fi bíyàn. Nǹkan tí èèyàn bá mọ̀ọ́mọ̀ ṣe lèèyàn máa ń bínú sí. Má bínú sí mọ́, a má ṣe bí ẹni pé o mọ̀ tán mọ́. Kò sọ́kùnrin tí mo fẹ́ lè cope pẹ̀lú obìnrin tó bá ń feel bẹ́ẹ̀ bí ẹni pé àwọn ti gbọ́n tán, àwọn ti mọ̀ tán. Kò sọ́kùnrin tó máa lè cope pẹ̀lú ẹ̀. So you guys need to adjust, and the lot of work, ìwọ ló ní láti ṣe, ìwọ ló ní láti pẹ̀tù sí lọ́kàn, ìwọ ló ní láti mú lórí wálẹ̀, ìwọ ló ní láti fi lọ́kàn balẹ̀, ìwọ ló ní láti jẹ́ kó mọ̀ wípé àṣìṣe kékeré ni, kò dẹ̀ sẹ́ni tó kọjá àṣìṣe. Àánú Olódùmarè ò ní fẹ̀yin méjèèjì sílẹ̀. I don't know bóyá question wà lọ́dọ̀ Alex, bóyá question wà lọ́dọ̀ Ghanaian. Tí ò bá sí question, máa wò pé bóyá ká fò síbòmíì. Kò sí question àbí? Then ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Alex.
My F19 boyfriend M25 is lazy and careless. What should I do? My F19 and my boyfriend M25 have been together for a little over a year.
That is female 19, male 25. Girl tó ń sọ̀rọ̀ yẹn, ọmọ 19 years ni. Bọ̀bọ́ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, 25 years.
25 years.
Yeah.
They moved together for a little over a year and we moved in together quite fast after 3 to 5 months of knowing each other. It was just right for the moment. He is a nice guy and he quit his office job, turned completely remote of 4 years that paid him well, and he was very free and could do very little during the day with no repercussion. He quit because he wanted to take a breath and he had monthly unemployment period coming in. The payout gets smaller every month. He left to later pursue his social media marketing passion. I left my current job and about the same time and after arranged 2 months found another job. I had comfortable savings. We had a deal that he would have started job searching after 3 months of not working. However, when that moment came, nothing changed, and he also didn't really even ever help out at home except occasionally doing dish or hanging and laundry, taking out the trash. The period of him gaming and home and chilling didn't end, and I was starting to feel resentment because I was working and doing almost everything at home, while he often didn't do a single task. I sometimes left him while I was at work. This has now been 6 months, 3 months over our deal. I have been nagging him ever since, and we even got into serious fights after that, but I have calmed down since then and been more peaceful when talking about how I feel about this situation. He says he is really sorry and he has been spending a little more time job searching, but he has a good reason, and I think he just hasn't applied to many places as there is no result still. He is doing the task I left him more and more carelessly. The dishes are crusty and I can feel the level of carelessness he has in doing them. He is a sweet guy and he struggles mentally as well. So I know I should cut him some slack, but I don't know how long I can take this for. I feel like I can't rely on him. How do I go about this?
Okay. Now, he's a nice guy. Ṣùgbọ́n ó like àwọn quality kan. Ìṣòro ayé ẹ̀ bẹ̀rẹ̀ látìgbà tó ti fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀. Because according to the lady, ó ní nice job.
Tó ń fún ní nice payment, tó ń gbọ́ bùkátà ẹ̀, tó dẹ̀ tó fún ní freedom láti ṣe another thing tó fi sílẹ̀. Normally, Yorùbá máa sọ̀rọ̀ kan pé ẹni tí yóò gbà kàrà sọnù lọ́wọ́ ọmọdé fẹ́ kó lóyin ńlẹ̀ tó máa fún ọmọdé dípò. Wọ́n á ní a kì í gbọ́ kíkú òjò ká daminú agbada nù. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó fẹ́ fiṣẹ́ kan lẹ̀, ó gbọ́dọ̀ fílẹ̀ lọ ṣiṣẹ́ míì tó lérè lórí ju eléyìí tó fílẹ̀ lọ, tó lówó lórí ju eléyìí tó fílẹ̀ lọ, tó wà more comfortable ju eléyìí tó fílẹ̀ lọ. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó yààyàn lẹ́nu pé ẹlòmíì máa ń fiṣẹ́ sílẹ̀ láì ní èrò míì àbí láì ní ọ̀nà míì tó fẹ́ tọ̀. Èèyàn lè fiṣẹ́ lẹ̀ fún àlá láti pursue dream èèyàn. Tó bá ń ṣiṣẹ́ oṣù, bóyá wọ́n san salary fún ẹ, irrespective of the amount of the salary, èyí tí èèyàn bá lá another dream tó mọ̀ wípé at the end of my dream, màá realize ju nǹkan tí mo gbà ń bí lọ, but mo máa need more time láti build ara mi towards this line, towards this new profession or new career or new job. So ìyẹn lè quit iṣẹ́ tó bá ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ò sí problem ńbẹ̀. But gẹ́gẹ́ bí nǹkan tó kà jáde yẹn nísìnyí, bọ̀bọ́ yìí fiṣẹ́ tó ń ṣe sílẹ̀ láì lọ́nà míì tó fẹ́ tọ̀, ó wá padà di liability nínú ilé. Now, di liability tó di liability, ó tún wá wà useless. Ọ̀nà wo ló gbà useless ni pé Yorùbá máa ń sọ pé ẹni tí ò lówó máa láájò, ẹni tí ò lówó máa ń lọ́rọ̀ gidi lẹ́nu. Tó bá láwọn ọ̀rẹ́ tán fẹ́ ṣènáwó tó dẹ̀ lówó láti fún wọn, ìyẹn lè tètè jí dé ọ̀dọ̀ wọn, bó ṣe kó èèyàn bá wọn dáná, bó ṣe kéèyàn bá wọn fọbọ́, bó ṣe kéèyàn bá wọn to tent, bó ṣe kéèyàn bá wọn to chair. At least wàá lo effort tó ní láti assist wọn. Wọ́n máa pé ok, ẹni yóò lówó lọ́bọ̀ tó láàjò, o ti take responsibility ti ẹnìyẹn. But o lówó láti fún wọn, iṣẹ́ wà o ò ṣe, o ò bá wọn ṣe, ó wá dàsìkò oúnjẹ nìkan, ó wá lọ, they will never like you. Wọ́n sọ̀rọ̀ ẹlẹ́yìn náà wípé ok, láti bàtà tí ń to tent àárí o, bàtà ń to chair àárí o, owó kò múlẹ̀, àwa la dáwó ẹran, àwa la dáwó rice fún ẹ, ẹni yóò take impact kankan. Tá a bá dẹ̀ gbọ́ ti kalẹ̀ ní ìsìn yóò mú, kò sẹ́ni tí lò ní bí. Now, obìnrin wà nínú ilé, òun ló ń ṣiṣẹ́ láti pèsè fún àwọn méjèèjì, ìwọ ò lọ síbi iṣẹ́. Now, ẹ obìnrin tó wá ń ṣiṣẹ́, tó lọ ń ṣiṣẹ́ 8 hours, 10 hours, automatically ó máa rẹ̀ ẹ́. Kì í ṣe pé òun nìkan náà ló yẹ kó tún di gbádàgbọ̀n di gbogbo wàhálà ilé ayé mọ́yà, kó tún máa kó gbogbo ẹ̀ mọ́ra kẹ̀tíkẹ̀tí. Ní tí mo gbìyànjú àti mú jáde ń bẹ̀ yẹn ni pé gẹ́gẹ́ bí ọkùnrin nínú ilé tó wọ̀n kó tí ì níṣẹ́, ìyẹn ò sọ ẹ́ dẹrú. Obìnrin lọ síbi iṣẹ́, kò complain. Kí làwọn nǹkan tí wọ́n gangan lè mú ṣe nínú ilé? Má jẹ́ kóbìnrin yẹn padà dé kó wá tẹ́ bẹ́ẹ̀dì tẹ́jọ fẹ́ sùn sí. Kò ní ìdí kóbìnrin yẹn padà dé kó jẹ́ pàbọ̀ tẹ́ fi jẹun láàárọ̀ náà ló tún máa padà wá fọ́. Ìyẹn ò ń ṣe pópè ẹ lẹ́rú. Iṣẹ́ ò tí ì dọ́wọ́ tiẹ̀ nìyẹn. Fúnra lára ẹ ló fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí sóbìnrin yẹn ló sọ pé kó fílẹ̀. Obìnrin yẹn náà máa fọkàn sí pé ok, ó nígbà tó fi iṣẹ́ yẹn sílẹ̀, ó padà sí online marketing. Now, online marketing yẹn máa believe pé tó bá di lọ́jọ́ kan, èrè máa ti díẹ̀ yọ, pé bóyá ìgbà tó wẹ̀ bá máa jáde lẹ́ẹ̀kan, kìsí ló máa jẹ́. Obìnrin lè ní hope, ó lè wà hopeful. So with that, kò ní mind láti fi tiẹ̀ sílẹ̀. Nítorí obìnrin máa kórìíra ni pé kọkùnrin yọ̀lẹ entirely, kó má ṣe nǹkan kan, kó má ní interest láti ṣe nǹkan kan. Kò sóbìnrin tó máa like ẹ̀. Obìnrin like ọkùnrin tó tójú bọ́, tó lè gbọ́ bùkátà lé, kì í sọ ọkùnrin tó yọ̀lẹ. So now, bọ̀bọ́ yìí ò wá ṣe kankan bẹ̀. Abọ́ ilé kò lè fọ̀, ilé kò lè tọ́jú, oúnjẹ kò lè dáná, because ká lè mi lòun kóbìnrin yẹn tó dé láti ibi iṣẹ́, má ti dáná oúnjẹ lẹ̀ fún láti relief ẹ̀. Reality ni mo ń sọ. Ìgbà tó jẹ́ wípé ọwọ́ ẹ̀ ní bùkátà lè ṣe wà lénìí, kò dẹ̀ tí ì fi sọ̀rọ̀ bí mo ṣe ń ṣe nǹkan nu ilé yẹn, torí pé mi wà nílé, mi lọ síbi yẹn kan, èmi wà mo fresh, mi ì stress ara mi jáde, mi ì stress ara mi wọlé, mi ì stress ara mi níbi iṣẹ́. Strength yẹn èmi á lò láti tún lè ṣe. So tó bá jọ dẹ̀ di weekend, tó bá jẹ́ pé aṣọ wà nílé ta lè jọ fọ̀, mo lè kún lọ́wọ́ láti fọ̀. Obìnrin máa wà relief, irú obìnrin bẹ́ẹ̀ ò ní complain. But obìnrin tó ṣe wàhálà lọ síbi iṣẹ́, ó ń ṣiṣẹ́ látàárọ̀, ìgbà tó tún délé, gbogbo àwo tó wà nílé ó fọ̀ ọ́, ó ṣẹ̀ṣẹ̀ fọṣọ, ó ṣẹ̀ṣẹ̀ fọbọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ, ó dẹ̀ jẹun, ó dẹ̀ tún onú ẹ̀ṣẹ̀ tún lè ṣe. Kò sọ́gbìnrin tó máa gbà mọ́ra tínú ẹ̀ máa dùn. Now, nínú nǹkan tó kà jáde yẹn, ó ní now kò wá, ó wà comfortable, kò wáṣẹ́ kankan káàkiri mọ́.
Game àti kókó gbádùn nìkan.
Ó wà very very unfortunate, because As ọkùnrin, owó lèèyàn fi ń gbọ́ bùkátà lé o. Yeah, no matter how beautiful your wife or your fiancé is, if you don't have money to cater for her, ó máa dá ya láya, yóò bẹ́ẹ̀ lómi lọ. Èèyàn ní ní dùnú láti gbádùn marriage yẹn, because ọbẹ̀ tó dùn, Yorùbá sọ pé owó ló pa á. Kò túmọ̀ sí pé kéèyàn máa spray owó fún àfẹ́sọ̀nà ẹ̀ tàbí spray owó lórí ìyàwó ẹ̀, but o gbọ́dọ̀ fowó take care ẹ̀. Tá a bá sọ pé ọkùnrin ń ṣiṣẹ́ torí kí láyé ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ torí obìnrin kó tó kan ọmọ. Gbàtà bá tóbìnrin yẹn bá bímọ fún èèyàn, lèyàn tó máa sọ pé òun ṣiṣẹ́ nítorí ọmọ. O wàá fẹ́ kí ìyàwó look good, wàá fẹ́ kí ìyàwó smell good. Dandan ni kó o tọ́jú ẹ̀ láti nílé. Tó o bá fẹ́ jẹ́ kán gbà ń ta, tó o bá fẹ́ lọ́kàn méjì pẹ̀lú ẹ̀ pé à ń bo ìyàwó mi lọ, kí ló dé tó fi pẹ́, ṣé ìsìnkú wọ́kùnrin lọ, ṣé ìsìnkú ọkùnrin ń pè é ìgbàdógójì rò wájà, wàá jẹ́ kó fine. So now, and bùkátà nulẹ̀, oúnjẹ jíjẹ, bùkátà ọkùnrin ni, ojúṣe ọkùnrin ni láti pèsè jíjẹ àti mímu fún ìdílé ẹ̀. Now, ọkùnrin tó wá jẹ́ pé game ló gbájúmọ́, kò tí kò ń sọkùnrin tó. Now, ọ̀pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí nǹkan tó kà jáde yẹn nísìnyí, oríṣiríṣi àwọn oore ọ̀fẹ́ ló ti ṣí sílẹ̀ fún láti get iṣẹ́, ṣùgbọ́n kò wáṣẹ́ nígbà yẹn. Bóyá time tí ìyàwó ẹ, tí girlfriend ẹ ẹsẹ̀ ń gbójú mi jáde ló ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí search fúnṣẹ́, ló bẹ̀rẹ̀ sí ní lọ fún interview bọ̀ wọ́n àti ìgbà wọ́n máa wo orú èèyàn tó jẹ́ kí wọ́n tó gbà fúnṣẹ́. Anywhere tó bá ti fẹ́ ṣiṣẹ́ nìsín, wọ́n á béèrè ibi tó ti ń bọ̀, because wọ́n á kọ́ béèrè experience tó ní, experience ọdún mélòó, experience ọdún 5, ọjọ́ wo ló kúrò níbi iṣẹ́ tó ti ń bọ̀, kí ló fà á tó fi kúrò ńbẹ̀. They want to know, ṣé wàá fit in sọ́dọ̀ àwọn, ṣé wàá pay, ṣé ò ní balẹ̀ iṣẹ́ àwọn jẹ́, ṣé wàá help ilé iṣẹ́ àwọn láti grow, àbí dídé tó dé ó máa fa ilé iṣẹ́ àwọn wálẹ̀. Gbogbo àwọn yẹn kan yẹn ló wà into considerate. So kò sọ́kùnrin tó máa like irú nǹkan bẹ́ẹ̀. Now, question tóbìnrin yẹn wá béèrè lọ́wọ́ wípé how long ló fi máa take ẹ̀? No, my dear sister, àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba ló fi lè take ẹ̀. To my understanding, n tó mú nǹkan tó fi dé bíbáyìí tó fi voice out now, sọkùnrin yẹn ready láti change, so ready láti adjust? And again, irú lady yìí nísìnyí, sóun gangan béèrè lọ́wọ́, sóun gangan ti sọ̀rọ̀ kan àfẹ́sọ̀nà ẹ̀ lójú, ó ti jẹ́ kó wọ̀n wípé àwọn nǹkan tó ń ṣe ò dáa? Irú obìnrin bẹ́ẹ̀ lè mọ́ sọ̀rọ̀. Ìdí tí òfin ní fẹ́ sọ̀rọ̀ ni pé tó ń bá sọ̀rọ̀, á dàbẹ́ ni pé torí pé òun ló ń bọ̀, kó má dàbẹ́ ni pé òun gbéraga, kó má dàbẹ́ ni pé òun fẹ́ máa ṣe àmọ̀jù, òun fẹ́ máa push o. Are you getting me? So with that, a fẹ́ máa ro, a fẹ́ máa ní lọ́kàn, a fẹ́ máa tẹ̀mọ́lẹ̀ lọ́kàn rẹ̀ ń pé má jẹ́ kí n sọ, tí n bá sọ ní ìṣòro lè sọ dìjà, á dàbẹ́ ni pé mò ń ṣé kò á ní bínú jáde. Obìnrin mi ò ní fẹ́ kó bínú jáde, kò ní fẹ́ kó bínú lọ, kò ní fẹ́ kó fòun sílẹ̀. So with this, wọ́n dẹ̀ tún kó fa wàhálà tó máa wáyé lọ́jọ́ iwájú. Now, the first step for you, first thing for you to do is to call the guy to order. N bá sọ̀rọ̀, ok o, mo rí i pé òun kúrò láti ibì kan lọ síbì kan, ò ríṣẹ́. Well, because kò gbọ́dọ̀ bú lórí iṣẹ́ tó fi sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn ó yẹ kán ti sọ̀rọ̀ lórí ìyẹn sẹ́yìn sẹ́yìn, wọn àdẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn ò sí question mọ́, kò sí ní question mọ́, because ọ̀rọ̀ iṣẹ́ yẹn ti lọ. Àwọn tó ní ilé iṣẹ́ ti gbà wípé nìkan ṣe lọ́dọ̀ àwọn ẹlòmíì ti dípò ibi tó wà ń bẹ̀. Now, wọ́n ló mọ reason tó fi fi ilé iṣẹ́ ibi tó ti iṣẹ́ tẹ́lẹ̀ sílẹ̀. Mi mọ̀ o, mi mọ̀ nǹkan tó ń ṣe fún ẹ bẹ́ẹ̀ o, mi mọ̀ nǹkan tó rí tó fi filẹ̀. Náà wá try ọ̀nà míì, kò wá jẹ́. Kí ni nǹkan tó fẹ́ mú ṣe gẹ́gẹ́ bí ọkùnrin? What do you want to be doing? At least ọwọ́ tó bá ṣàdilẹ̀ lè ṣó wáṣẹ́ fún. Game tó ń play látàárọ̀ dalẹ́ kò ní result kankan tó fẹ́ fún ẹ at the end of the day. And má gbàgbé wípé ọwọ́ kan ló ń ṣiṣẹ́, ọwọ́ méjì ló ń jẹ. Tá a bá sọ pé a fẹ́ fẹ́ra wa sílé nìsín, tá a padà fẹ́ra wa sílé nìsín, a máa bímọ. Tá a bá dẹ̀ ti bímọ, a máa ti ní bùkátà míì. Báwo ni ipò ẹ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí olórí inú ilé kò ṣe ní rẹ̀yìn? You have to do something ASAP. Now, ẹlẹ́ẹ̀kejì ò ní wípé obìnrin yẹn, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ó máa ń ní ìgbà téèyàn lè ní sùúrù fún nǹkan bẹ́ẹ̀ dà tí ò ní pèèyàn lẹ́mìí. Ibi tí mo rọ̀rọ̀ yẹn ni pé, tí mo rọ̀rọ̀ yẹn dé ni pé tí kò bá sí changes as soon as possible, ó possible kí guy yẹn lù sí lady yẹn. Ó possible because tí ò bá ti sẹ́ni tó lè bá sọ̀rọ̀, tí ò sí adjustment, ó lójú ẹni téèyàn lè fi rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ. O lè máa sọ̀rọ̀ nípa boyfriend ẹ pé ẹ boyfriend, do you know pé boyfriend mi ò kì í ṣiṣẹ́? Òun tí embarrass ẹ̀, o ti embarrass ẹ̀, o ti ń ba tiẹ̀ jẹ́, o ti ń bà á jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn nìyẹn. Yorùbá dẹ̀ sọ pé ẹni tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní rà tó bá dọ̀ wọ́n.
So tó bá ti sọ̀rọ̀ ẹ̀ síta nísìnyí, táyé tí mo rí èèyàn tó jẹ́, ó máa weaken ẹ̀. So the best thing ni pé kó kọ́kọ́ sọ fún un. Gbogbo wa ò mọ̀ wípé nǹkan tá à ń ṣe ò dáa. Ó ṣeé ṣe tí ìyàwó ẹ̀ bá, tí girlfriend ẹ̀ bá sọ fún un lightly, submissively, responsibly, ó ṣeé ṣe kó gbọ́. Tí ò bá ti pariwo mọ́, tí ò jágbe mọ́, kó dẹ̀ kọ́kọ́ bẹ́ẹ̀. Tó bá possible, àwa Yorùbá láwọn kankan tá a máa fi ṣàpọ́nlé. Ọmọbìnrin Yorùbá ó lè mọ́ṣẹ́, ó lè kúnlẹ̀ sẹ́sẹ̀ boyfriend, ó lè kúnlẹ̀ sẹ́sẹ̀ ọkọ ẹ̀, kó ló fẹ́ bá a sọ̀rọ̀. Ọkùnrin tó rí ẹ̀ bá pé, á mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ ó mọ ọpọlọ dání, ànínú ilé náà ti sọ. Ó yẹ káwọn ọkùnrin àti obìnrin ká máa fààyè sílẹ̀ fún dialogue. Báwo la ṣe fẹ́ jọ ṣàsọyé pọ̀ lórí nǹkan tá a bá ń là kọjá? Ní tá a fi pé méjì nìyẹn. And àwọn ọ̀jọ̀gbọ́n ní two heads are better than one. Téèyàn kan bá fẹ́ jẹ́ authoritarian tó believe pé apàṣẹ wàá lòun, ìyẹn ò sí fún relationship, kò pay for relationship, kò dẹ̀ worth láti wà ní relationship. Ọkùnrin gbọ́dọ̀ jẹ́ tó ní listening ear, because obìnrin lọ́pọ̀ gbà wọ́n máa ń add sí value wa, wọ́n máa ń rí nǹkan gba ọ̀nà bòmíì táwọn ò rí. Ọpọlọ wọn máa ń add mọ́ nǹkan tá a fẹ́ ṣe, wọ́n dẹ̀ máa ń help wa lọ́pọ̀lọpọ̀. But téèyàn bá ti jágbe mọ́bìnrin tàbó ti kó láyà jẹ, ó máa rọ́nà àbáyọ fún ẹ, kò ní lè sọ. Wọ́n bí lè pé tó ń bá sọ ní ìsìn wa sọ dìjà. So Ọlọ́run wà pẹ̀lú yín o, àánú Olódùmarè ò ní fi sílẹ̀ o. Well, tí ò bá sí béèrè lórí ẹ̀, kò sí béèrè látọ̀dọ̀ Ghanaian Alex, no question. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí mo ní bẹ̀rẹ̀ láyọ̀, tí mo ní fẹnu ọkọ̀ ìtògúnlẹ̀ láyọ̀ àtàláfíà. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Kánsẹ́lọ̀ Arena, Barrister Idan, pẹ̀lú Alex, pẹ̀lú Ghanaian náà lájọ ṣètò lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún padà wá ń jọ mi. Ẹ má gbàgbé láti subscribe sí channel yín, Barrister Idan. Ẹ like, ẹ follow page wa lórí Facebook, Idan Promax TV, Idan TV, Idan Promax TV. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ wá ní nǹkan pàtàkì tí ẹ fẹ́ ká jọ sọ, abẹ́ nírú àwọn nǹkan báyìí tí ń jẹ́ ń lọ́kàn, ẹni tí ẹ fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹni tí ẹ fẹ́ ìmọ̀ràn lé lórí, ẹ send ẹ̀ sí mi gẹ́gẹ́ bí text message lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. Àdàgbére tí kókó tààrùn kan lágbára Ọlọ́run, á tún láǹfààní àti tún pàdé tó bá dìgbà míì. Ire o.